Mo ti gbé iṣẹ́ dé.
Kí ló gbé wá?
Ẹ rọ̀ pé tí mo bá ti wọ gbóró lọ, mo máa wọ́ pàṣẹ wa ni.
Ó mọ̀ yẹn tiẹ̀ náà.
Wọ́n pè mí nísìnyí.
Pé kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ọmọ kan wà, ó máa fi mo dákú ṣeré. Wọ́n wá ní ìdí alàgbà tó lè jí dìde. Wọ́n wá ní àwọn máa fún wa ní $50 billion, not naira. Ẹ máa ti dà àsìkò dákú yóò ti. Wọ́n ti rajà yìí, mo yẹ pé lè jí òkú.
Ṣé wọ́n bọ́ wà ká lọ bá wọn bẹ̀?
Wọ́n àtà.
Ó yá ń bẹ̀.
Ìta ló wà jáde.
Wòlíì Bàdó ṣo. Wòlíì Bàdó ṣo ti dé. Òkè oúnjẹ Wòlíì Bàdó oúnjẹ lóde.
Alàgbà ó yá.
Àìní sùúrù.
Ẹni sùúrù.
Ẹ̀mí ṣe. Ọwọ́ rẹ̀.
Orí ìwé Pablo ẹsẹ̀ Balenciaga. Kí ló sọ? Ó ní máa sùn lórí ọ̀sùn.
Lórí ọ̀sùn.
Àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n sùn, wọ́n ń sùn. Wọ́n lọ máa fi mo dákú ṣeré. Rep Malika.
Màlíkà.
Ìjà Malika. Èmi fẹ́ sọ fún ẹ ní wípé kò dìde. Nítorí pé kí ni ní àsìkò kòró yìí gbogbo wa dúró sílé ni.
Kó gbé bọ́dì ẹ̀ Ọ̀rọ̀ jáde ni.
Gbé bọ́ọ̀dì yẹn dìde. Àṣẹ tẹ̀lé. Ọ̀rọ̀ jáde fi ẹ̀ jáwọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá dìde bí mo ṣe sọ fún ẹ yẹn. You see? Mo ní mo sọ fún ẹ pé ìwé Pablo ẹsẹ̀ Balenciaga ó ní má sùn lórí ọ̀sùn.
Lórí ọ̀sùn.
Bẹ́ẹ̀ náà ni ìwé ó máa ń ṣàgbọ́ ẹsẹ̀ Fẹlá. Mo àbádọ́ yẹn fún ẹ.
Ẹ fi One, two.
Ó yá dìde bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ yìí. Mo ní kó dìde. Kí o má padà jẹ ìfọ́tí.
Ó máa jẹ̀gbá.
Kí o má padà jẹ ìfọ́rùn. Dìde bí mo ṣe sọ fún ẹ, à ń dóde ẹ.
Gbé bọ́dì ẹ̀.
Dìde bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ yẹn.
Gbé bọ́dì. Ah! Ó di bẹ́ẹ̀ dìde.
Ọlọ́run ìfẹ́ ní kọ́lọ́ mú pàṣẹ wa nulẹ̀ ni.
Ó di bẹ́ẹ̀ dìde, ọpẹ́ ní fọlọ́.
Ọlọ́run fọlọ́run.
Ó fẹ́ méje. Kí ló sọ? Kí ló sọ? Kí ló sọ? Tó sọ náà.
Ṣàdúrà pọ̀ jù fún mi.
Má máa palàgbà lórúkọ.
Mo
Ẹni ní sùn. Sùn àbí bẹ́ẹ̀.
Ayé mi tèmi bá mi.
Bó padà kàbùkù. Kẹ̀rẹ̀ wá wo ìyàwó ayé sùúrù. Tó ti ní kí n fi ṣàlàkà sílẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ jìbù rẹ̀ àwọn olùgbẹ́bẹ̀.